Babaláwo lùyà arúgbó ní jìbìtì owó ńlá, ó tún fipá bọ́mọ àtọmọ ọmọ ẹ̀ lò pọ̀. Yorùbá bọ̀, wọ́n ní bíyà ńlá bá gbéni ṣánlẹ̀, kékeré a máa gorí ẹni. Èyí ló dífá fún ìyá arúgbó kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ fọ́ lójú, tó sì pinnu láti ná gbogbo owó tó ní láyé láti rí i pé ojú ọmọ náà padà là, ó sì fi ríran. Ṣùgbọ́n òtúbáńtẹ́ ni gbogbo ìlàkàkà ọ̀hún já sí, nítorí ọwọ́ oníjìbìtì ló kó sí. Nígbà tí yóò sì fi mọ ohun tó ń ṣẹlẹ̀, ọmọ ayé ti sọ ọ́ di ẹdun arinlẹ̀ pátápátá. Ìyá ẹni ọdún 96, 86 ọ̀hún tó jẹ́ abilékọ Alimot ló bímọ 15, ṣùgbọ́n tí 12 fò ṣánlẹ̀ tí wọ́n kú lójú ẹ̀mí ẹ̀, tí wọ́n sì kó ẹyọ mẹ́ta péré. Ohun tó ṣe ní láàánú ni pé àìsàn àbáàdì kan tó ṣe ọ̀kan nínú àwọn ọmọ ọ̀hún lọ́dún tó kọjá, tó sì di pé kò ríran mọ́, èyí tó jẹ́ kí ìyá arúgbó náà bẹ̀rẹ̀ sí í wá gbogbo ọ̀nà láti ṣètọ́jú rẹ̀. Níbi tó ti ń wá ìwòsàn kiri yìí ló ti gbọ́ ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ kan lórí rédíò tí gbajúmọ̀ kan tó wà nípìnlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti polówó afọ́jú babaláwo kan. Wọ́n ló lágbára láti wo èèyàn sàn, ó sì tún lè yanjú àwọn ìṣòro tó bá ń dojúkọ àwọn èèyàn. Owólabí Adéfẹ́mi lórúkọ babaláwo náà, ṣùgbọ́n ojú inú làwọn èèyàn mọ̀ ọ́ sí. Orí ètò orí rédíò ọ̀hún lábilékọ Alimot, ẹni tó ń gbé Mòwe nípìnlẹ̀ Ògùn, ti kọ nọ́mbà àti àdírẹ́sì ilé aláwo náà, tó sì wá lọ sílé rẹ̀ tó ń gbé lógìjó nípìnlẹ̀ Ògùn kan náà, pẹ̀lú ìgbàgbọ́ pé ọmọ òun yóò rí ìwòsàn lọ́dọ̀ rẹ̀, láì mọ̀ pé ọ̀dọ̀ gbájúẹ̀ tuntun lòun ń lọ. Adéfẹ́mi purọ́ ńlá fún ìyá yìí. Ó ní àwọn irúnmọlẹ̀ fi hàn òun pé ikú ń rà bàbà yíká òun àtọmọ ẹ̀, àti pé ètùtù táwọn yóò ṣe pẹ̀lú màálùú nìkan ló lè ré ewu ikú náà kúrò lórí rẹ̀. Ṣé kò sẹ́ni tí yóò gbọ́jọ́ ikú rẹ̀ tí kò ní tara? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìyá yìí kó owó tí babaláwo béèrè fún ètùtù kalẹ̀. Látìgbà náà láfúrásì oníjìbìtì yìí sì ti ń gbowó lọ́wọ́ ìyá oníyàá bí ìgbà tí kàlòkàlò bá ń gbowó lọ́wọ́ àwọn onítẹ́tẹ́. Kí ojú ìyá yìí tó là, ó ti ta àwọn ilé rẹ̀ méjèèjì. Jagunlabi ti gba mílíọ̀nù 19 náírà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ló tún bá ọmọbìnrin ìyá yìí pẹ̀lú ọmọ ọmọ rẹ̀ láṣepọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Abilékọ Alimot sọ pé àkíyèsí tóun ṣe ni pé dípò kí babaláwo yìí fún òun ní àṣejẹ tí ara àwọn ọmọ òun yóò fi yá, nǹkan tó ń tẹnumọ́ ni pé òun lè sọ òun di ọlọ́rọ̀ lẹ́yìn tóun bá fi odidi màálùú àtàwọn nǹkan míì rúbọ, ṣùgbọ́n tó jẹ́ ìtànjẹ lásán ní gbogbo ọ̀rọ̀ dídùn ọ̀hún já sí. Èyí ló jẹ́ kí ìyá arúgbó yìí bẹ̀rẹ̀ sí pariwo fún ìdájọ́ òdodo. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó ní àdúgbò Àgbárá la máa ń gbé màálùú ńlá ọ̀hún wá tẹ́lẹ̀ kó tóó di pé ó yí i padà sí Mowó nílùú Badagry. Ńṣe ló ní ká fi ẹ̀yìn wa rìn wọlé. Nígbà tá a sì wọlé, ó ní màálùú ńlá tá a rà ti paradà di èèyàn ọkùnrin. Ó ní kí n gbàdúrà lé ọkùnrin náà kí n sì gún un lọ́bẹ pa, ṣùgbọ́n mo ní mi ò lè ṣe èyí. Ó ya fọ́tò wa, lẹ́yìn náà ló fi ọ̀pọ̀lọpọ̀ owó hàn wá. Ojú inú ní a kò lè gbé owó yìí nítorí ẹnì kẹta wa kò tẹ̀lé wa wá, a sì kúrò níbẹ̀ lọ́jọ́ náà. Nígbà tá a padà lọ, kò gbé owó yẹn fún wa. Ó ní lójijì lówó náà yóò yọ sí wa nílé wa lálẹ́. Lẹ́yìn náà ló ní ọba kan nílùú Ilé-Ifẹ̀ ti ránṣẹ́ pé òun lórí ọ̀rọ̀ náà, òun sì nílò mílíọ̀nù 2 náírà láti bẹ̀ẹ́. Mílíọ̀nù 5 náírà la padà san fún un lọ́jọ́ náà, ṣùgbọ́n kò fún mi ní nǹkan kan tí mo máa lò fún ọmọ mi tára rẹ̀ kò yá yìí. Ilé tí mo kọ́ pẹ̀lú mílíọ̀nù 9 náírà, mo tà á ní mílíọ̀nù 5 náírà. Bẹ́ẹ̀ náà ni mo ta ilé mi kejì. Ìyẹn ló jẹ́ kí n lè máa rí gbogbo owó tó ń béèrè fún títí tí mo fi fún un ní mílíọ̀nù 19 náírà. Mo fẹ́ gba owó mi lọ́wọ́ babaláwo yìí nítorí mi ò nílé lórí mọ́. Ìṣẹ̀lẹ̀ yìí sì ti dá ìsàn ẹ̀jẹ̀ ríru sí mi lára. Ọ̀kan nínú àwọn ọmọ Alimot, ìyẹn Bọ́sẹ̀, ṣàlàyé pé níṣe ni Adéfẹ́mi tàn òun àti ìyá òun, tó sì tún bá àwọn lò pọ̀ lẹ́yìn tó ti lu àwọn ní jìbìtì ogunlọ́gọ̀ mílíọ̀nù náírà. Ṣùgbọ́n nígbà tí Adéfẹ́mi ń sọ̀rọ̀, ó ní òun pẹ̀lú ọmọ màmá náà, ìyẹn Bọ́sẹ̀, jọ mọ̀ sí ọ̀rọ̀ yìí ni. Ó ní ọmọ òun ló máa ń jẹ́ kí òun mọ ìgbà tí màmá òun bá lówó lọ́wọ́, àti pé nígbà tí owó bá ti sáfẹ́rẹ́ lọ́wọ́ Bọ́sẹ̀ díẹ̀ ló máa ń ní kí òun pe màmá òun kí òun sì bí léèrè owó. Ó ṣàlàyé pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo purọ́ gbowó màálùú lọ́wọ́ wọn. Mílíọ̀nù 5 náírà péré ni mo gbà lọ́wọ́ ìyá yẹn láàrin oṣù 7, kì í ṣe mílíọ̀nù 19 náírà tí wọ́n ń sọ o. Ìyàwó mi ò mọ̀ pé mo bá Bọ́sẹ̀ sùn. Láìpẹ́ yìí ni Bọ́sẹ̀ sọ fún mi pé ara ìyá òun ò yá, mo ní kó ra màálùú. Lẹ́yìn náà ni mo sọ fún un pé màálùú yẹn ti paradà di èèyàn. Lára owó tí mo gbà lọ́wọ́ ìyá Bọ́sẹ̀ Ni mo ti fún màmá níyì tó jẹ́ ìyàwó mi àkọ́kọ́ kó tóó di pé ìyàwó mi tú àṣírí mi lẹ́yìn tí mo fi ọlọ́pàá gbé ọmọ rẹ̀ pé ó jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry mi àtàwọn dúkìá mi míì. Ohun tí mo fi máa ń tàn wọ́n ni pé ẹ̀mí àìrí kan ń bá màmá sọ̀rọ̀ lórí ohun tó ń ṣe é, láì mọ̀ pé èmi gan ni mo dín ohùn bíi ti obìnrin láti tàn wọ́n jẹ. Ṣùgbọ́n èmi àti Bọ́sẹ̀ la jọ náwó náà. Mò ń tọ́jú àìsàn ìtọ̀ ṣúgà tó ń ṣe mí, owó tí mo sì ń ná lọ́sẹ̀ kò dín ní 10,000 náírà. Ká ní mo mọ ọ̀nà tí wọ́n fi ń ṣoògùn owó ni, ǹbá ti kọ́kọ́ ṣe é fúnra mi ná kí n tó ṣe é fáwọn ẹlòmíì. Mo kàn lè ṣèlérí láti dá owó màmá padà, ṣùgbọ́n wọ́n á fún mi lásìkò láti wá a nítorí owó pọ̀ lọ́wọ́ èmi gan báyìí, gẹ́gẹ́ bí babaláwo ojú inú ṣe ṣàlàyé. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.